Hallelujah. Ògo ni fún orúkọ Olúwa ní òkè ọ̀run. Mo kí yín, ẹ káàárọ̀, ẹ kú ọjọ́ ìsinmi òní. Lórúkọ Jésù Kristi, a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsinmi láyé. Mo kí yín káàbọ̀ sí wákàtí àdúrà dídùn. Ìwé Kíróníkà kejì orí 13. Mo ka ẹsẹ̀ 15 àti 16. Olúkúlùkù ọkùnrin Júdà sì hó. Ó sì ṣe bí àwọn ọkùnrin Júdà ti hó ni Olúwa kọlu Jeroboamu àti gbogbo Ísírẹ́lì níwájú Abijah àti Júdà. Àwọn ọmọ Ísírẹ́lì sì sá níwájú Júdà. Ọlọ́run sì fi wọ́n lé wọn lọ́wọ́. Hallelujah. Níbí Bíbélì wípé nígbà tí Júdà hó, àwọn ọmọ Ísírẹ́lì wọ́n sá níwájú Júdà. Ọlọ́run sì fi Ísírẹ́lì ó fi lé Júdà lọ́wọ́. Kí ló lè fà á kí odidi orílẹ̀-èdè tí Ọlọ́run pè ní àyànfẹ́, tí Ọlọ́run pè ní ojú Ọlọ́run, tí Ọlọ́run pè Ísírẹ́lì lójú òun, ó ní àyànfẹ́ òun, àkọ́bí òun, ẹ̀yin lójú òun, òun ni Ísírẹ́lì jẹ́. Ṣùgbọ́n ní ọjọ́ kan wọ́n sá ní iwájú ọ̀tá wọn, wọ́n sá ní ojú ìjà. Mo wá bi wá léèrè pé kí ló lè fà á kí àyànfẹ́ Ọlọ́run kó sá lójú ìjà? Tá a bá ka ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yẹn láti ìpìlẹ̀, a ó rí wípé Ísírẹ́lì ti fọwọ́ lé ẹ̀ṣẹ̀, Ísírẹ́lì ti kọ ibi ìsádi sílẹ̀, wọ́n ti kọ Ọlọ́run sílẹ̀. Ohun tó lè sọ ènìyàn di ọ̀tá Ọlọ́run, bó ṣe wù kí Ọlọ́run fẹ́ràn ènìyàn tó, bó ṣe wù irú ìlérí tó wù kí Ọlọ́run kó ṣe fún ẹ̀dá láyé. Ọlọ́run kì í yẹ̀ lérí o, ṣùgbọ́n tó lè mú kí ìlérí náà kó yẹ̀, kó má wá sí ìmúṣẹ, òun ni kéèyàn kọ Ọlọ́run sílẹ̀, òun ni kéèyàn fọwọ́ lé ẹ̀ṣẹ̀, kéèyàn yá èrèkéré fún ara rẹ̀, kéèyàn gbàgbé Ọlọ́run òtítọ́, kó gbàgbé Ọlọ́run Ísírẹ́lì. Ní ọjọ́ ìjà, ó máa ń mú kéèyàn sá níwájú ọ̀tá rẹ̀ ni. Mo wí lórúkọ Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun, pé ní ìjáde lọ rẹ ní òní ọjọ́ ìsinmi yìí àti ní gbogbo ọ̀sẹ̀ yìí, lórúkọ Jésù, ò ní sá níwájú ọ̀tá, ọ̀tá ni yóò sá níwájú rẹ̀. Ogun tó wù kó yí ọ káàkiri, lórúkọ Jésù, wọ́n á sá níwájú rẹ̀. Ìwọ kọ́ ló sá níwájú ọ̀tá, ṣùgbọ́n ọ̀tá yóò sá níwájú rẹ̀. Ọ̀tá máa sá níwájú àwọn ọmọ rẹ̀, ọ̀tá máa sá níwájú ọkọ rẹ̀, ọ̀tá máa sá níwájú aya rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó fi ara wọn sí ọ̀tá rẹ̀, ní orúkọ Jésù, jálẹ̀ ọ̀sẹ̀ yìí, wọ́n á sá níwájú rẹ̀. Ohun tí ìwọ kàn nílò kó kíyèsí ni pé kíyèsí ọ̀nà rẹ, kíyèsí ọ̀nà rẹ, mú àwọn òfin Ọlọ́run ṣẹ, má kọ̀ Ọlọ́run sílẹ̀, má sá kúrò níwájú Ọlọ́run, má fi ibi ìsádi rẹ sílẹ̀, má fọwọ́ lé ẹ̀ṣẹ̀. Ọlọ́run náà lọ́lọ́run máa jẹ́. Ohun tó wù kó dé bá ẹ̀dá, ohun tó wù kó ṣẹlẹ̀ sí ẹ̀dá nínú ayé, Ọlọ́run náà ni Ọlọ́run máa jẹ́. Tí o bá ti kọ̀ Ọlọ́run sílẹ̀, ọ̀tá ló máa sá níwájú rẹ̀, ìwọ ò ní sá níwájú ọ̀tá. Ní orúkọ Jésù, mo gbàdúrà lẹ́ẹ̀kan sí ní ìjáde lọ rẹ ní ọ̀sẹ̀ tuntun tí a mú lónìí yìí, gbogbo ẹni tó fi ara rẹ̀ sí ọ̀tá rẹ̀, lórúkọ Jésù, wọ́n á sá níwájú rẹ̀. Ọkàn rẹ̀ ó balẹ̀ ní orúkọ Jésù, ibi ò ní bá ojú òdẹ̀ ní tì ọ́ lórúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. Èmi ní tí ń tòótọ́, The Reverend Paul Olúwapánmilé Ògúnládé láti inú ìjọ The African Church Good News Parish tó wà ní Mọ́sọ̀rọ̀ Ìtinú bus stop, ìlú Gòkè Ìta Ìdí Àbá, Abẹ́òkúta, Ogun State. Kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Àmín. Happy Sunday to you all.